Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ jàre sí ètò Kaftan TV tèmi ọjọ́ Friday. Ẹ̀ 3 in 1 nílé ní Friday lè ní oyè wa, ìyẹn ni pé thank God is Yes o, ẹ̀yẹn ní tàkọ́kọ́.
Friday.
Tẹ́lẹ̀ kejì ni pé barka juma, àbí gbogbo àlà máa lọ ilé ìjọsìn, àwọn ẹlẹ́sìn mùsùlùmí la máa lọ ṣe kẹ́ni bàbá God, Allahu Akbar, àtúntẹ̀ríba fún Ọlọ́run ọba tó dá ayé àti ọ̀run. Lẹ́yìn ìgbà yẹn, àti jẹ dínà lánàá pẹ̀lú Jésù sẹ́yìn tiẹ̀ lọ́bẹ̀ àwọn kẹ̀ wọ́n síbẹ̀. Àwọn tá a wà ní dínà tàná pẹ̀lú Jésù àti àlọ́jà jẹ olóòlùwà lánàá, àmọ́ra wa a wà nínú dínà náà tó ní mo bẹ̀ lọ́wọ́ àwọn kan pé ṣe wà ń bẹ̀ lẹ́nìí, wọ́n gbé kan ẹ̀yìn Janet wọn kò yé wọn, Jùmọ̀kẹ́ kò yé wọn, Ọlá kò yé bàbá Alhaji Waheed kò yá wọn náà, ṣùgbọ́n àwọn tá a wà ń bẹ̀ òye wa bá ti jù báyìí ló ti ẹ̀yin ara lẹ́sẹ̀ yìí náà lọ́la ni ṣé wọn dínà tàná mọ̀ pé gbogbo ara la wà ń bẹ̀ bẹ́ẹ̀ tẹ̀sí bẹ́ẹ̀ ń pa tara ẹwà bẹ́ẹ̀ ń pa tẹ̀mí bẹ́ẹ̀ ni. Ẹ káàbọ̀ sí kéne akọ́tọ̀ ètò ti Ká Sálàyé ti ọjọ́ Good Friday, ọjọ́ Jímọ̀ rere. Lẹ́ẹ̀kan sí, Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ tèmi.
Babátúndé Àkàndé lórúkọ mi, àkó Jímọ̀ ọjọ́ ńlá.
Tèmítọ́pẹ́ Peterside lórúkọ tèmi.
Ẹ wò ó, oríṣiríṣi ló ti ń ṣẹlẹ̀, bó tẹ̀ jẹ́ pé ní ti dídùn òní gbogbo àgbà ládùúrà pé kí kó kàn wá níbi tí a wà.
Àmín.
Ẹ má gbàgbé pé ètò Ká Sálàyé, ètò pàtàkì ní lórí Kaftan TV Yorùbá. A ní ìpolówó ọjà báyìí ní àgúnmu òwò. Kí ni nǹkan tẹ̀ ń tà? Ṣé ẹ̀ ń ta nǹkan kọ́lé ni, àbẹ́ ẹ̀ fẹ́ ra nǹkan kọ́lé, ẹ̀ mọ̀ bí tẹ́ fẹ́ lọ, tàbí pé ẹ̀ ń talẹ̀ àbẹ́ nílé iṣẹ́ kan tó yẹ pé nǹkan tẹ̀ ń ta ìfẹ́ káwọn ayé mọ̀, bóyá fóòmù tìmùtìmù ìyẹn tàbí ń sùn ni, àbágalẹ̀ ń ṣe, tàbí nǹkan lẹ́rìn dòdò, tàbí oúnjẹ ìbájọ́ oúnjẹ ìgbàlódé òun lẹ́yìn yàn láàyò, bóyá pé ẹ tó ń ṣe aláṣẹ ní tẹ́fẹ́ káwọn èèyàn mọ̀ nípa nǹkan tí ẹ̀ ń ṣe, ẹ gbé wá sórí ètò Ká Sálàyé àbí ní Kaftan TV Yorùbá. Àbá ń gbèsè ayé tó bá yẹ pé lè jọsìn náà ni pẹ̀lú àṣẹ Olódùmarè tẹ́ ẹ fẹ́ tàn ìyìn rere káàkiri àgbáńlá ayé ju bí ẹ ṣe ń ṣe lọ. A wà nílé fún yín, a wà níkàlẹ̀ fún yín. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ́ jẹ́ aládàáni, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń tajà, tẹ́ ń talẹ̀, tẹ́ ń ralé, tẹ́ ń talé fáwọn èèyàn, ẹ gbọ́dọ̀ ní ojúlówó òwe láti nǹkan tẹ́ fẹ́ tà kẹ́ni lọ́wọ́, torí àfẹ́ àlè bá ẹni tí ó ń ṣe jìbìtì, ẹ má gbé dọ́dọ̀ wa rárá rárá. Àwọn òṣèré jìbìtì, àfẹ́ tajà jìbìtì fẹ́nikẹ́ni, tó rán ni pé ẹni tó bá ta ọjà yẹ̀pẹ̀ agbowó kíni? Agbowó òkúta. Bẹ́ẹ̀ ni, ìyẹn lábala tìyẹn. Káwá bọ́ sórí níta fẹ́ gbéyẹ̀wò lónìí. Lọ́lọ́kan òjọ̀kan ìròyìn ti ń lọ káàkiri, ó ti ń jáde ní ti abala ti ìbò ni, ìyẹn láti ọ̀dọ̀ àwọn tó ń ṣe ètò ìdìbò fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Oríṣiríṣi ìròyìn ló ti jáde láti ọ̀dọ̀ wọn wá. Bákan náà la tún ti gbọ́ nípa ti ó tiẹ̀ ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní òkè òkun, tí ẹ̀hónú náà pé ẹ lé ààrẹ jáde kúrò ní òkè ní ilẹ̀ Gẹ̀ẹ́sì, ìyẹn ní UK, ìyẹn tí ìkan lára àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ṣe agbátẹrù ẹ̀ tó ní pé kò bàbá yìí ò lẹ́tọ̀ọ́ láti lọ gba ìwòsàn ní ilẹ̀ Gẹ̀ẹ́sì. Bákan náà la máa mú wá sétí gbọ́yìn ìyẹn tí awuyewuye tó ti ń ṣẹlẹ̀ nípa ti ọ̀rọ̀ gbogbo àmábìínú tí ó ṣẹlẹ̀ tí àwọn ìjọba tó ti ń san fáwọn èèyàn nígbà tí pàápàá jùlọ nígbà tí EndSARS tó ṣẹlẹ̀ ní ọdún tó kọjá tàbí tí ìmíì náà tó tún ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ìyẹn ẹni tó ń ṣẹlẹ̀ nípa ti ẹbí méjèèjì, àgbéyẹ̀wò lórí àfi tó yín létí àdẹ́gbéyẹ̀wò kí nìkan tẹ́yìn náà rírò nípa tiẹ̀, àti pàápàá ti ìkọlù tí ìkan lára ẹni tó ti ìkan lára àwọn ẹlẹ́nu lọ́rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láti ìlà ìwọ̀ ẹ̀ka ìlà abala ìlà oòrùn yẹn ní East, ẹni tí jẹ́ fìgbà kan jẹ́ Central Bank governor rí, ìyẹn Charles Soludo. Àwọn agbébọn wọn dojúkọ wọn kàn náà fara fínà díẹ̀ bó ṣe ń ṣẹlẹ̀ sí àwọn tí wọn ò fi bẹ́ẹ̀ wà ní ipò tó ga tó tiwọn. Gbogbo eléyìí la máa gbéyẹ̀wò ní abala tí a wà yìí. Ẹ jẹ́ ká gba bíi ti bo wọlé náà. Ta ló ka kákọ́ bẹ̀rẹ̀ láti ti ọ̀rọ̀ ti ètò ìforúkọsílẹ̀, kákọ́ bẹ̀rẹ̀ láti ibẹ̀ náà.
Ètò ìforúkọsílẹ̀ báyìí ti mọ̀ pé bó ṣe máa ń lọ ọdọọdún náà ni, kò dìgbà kan wọn fìgbà kan dáwọ́ Dá dúró tó pé continuous voters registration òun ni.
Dá dúró.
Wọ́n wá ní pé àwọn ìgbà tó yẹ pé tó jẹ́ káwọn dá dúró nítorí COVID-19 ló jẹ́ káwọn dádó láwọn ìgbà táwọn fi dádó pé tó bá tún wá di bẹ́ẹ̀ ni wọ́n tó bá tún wá di June 28, that's ọjọ́ 28 oṣù tá a wà yìí, June, oṣù keje, wọ́n ní pé àwọn bẹ̀rẹ̀ sí máa June, oṣù kẹfà, bẹ́ẹ̀ ni, ẹ má bínú sí mi.
oṣù kẹfà.
Wọ́n láwọn bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni, àwọn mẹ́ta wọ́n láwọn bẹ̀rẹ̀ ìforúkọsílẹ̀ náà padà, pé àmọ́ lórí àti COVID-19 àwọn gbọ́dọ̀ kíyèsí ara náà, tí ó jẹ́ pé bí gbogbo ètò náà tí ó ṣe máa lọ ní ìrọwọ́rọsẹ̀ gẹ́gẹ́ bí ìwé òfin, lábẹ́ ìwé òfin section 10 bó ṣe gbé sílẹ̀ pé káwọn ṣe ìforúkọsílẹ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún ètò ìdìbò tó bá fẹ́ wáyé.
Àbí o, torí tó bá ṣe tó bá fi sílẹ̀, ẹ̀yọ́ ẹ̀ lè láǹfààní láti dìbò. Àbá ní ẹ̀rọ láfẹ́ fi dìbò, káàdì náà.
Káàdì náà, bẹ́ẹ̀ ni ó ní.
Láfikún tí bàbá wa dà pé ní ó ń kọ wọ́n lóminú ní gbogbo ìgbà tí ìbò bá ti ń bọ̀ tàbí tí wọ́n bá ń dìbò lọ́wọ́lọ́wọ́, pé jàgídíjàgan tó máa ń ṣẹlẹ̀ níbi ìbò kò jẹ́ nǹkan ṣe nǹkan ìwúrí. Wọ́n ní ìbò tí wọ́n dì ní ìpínlẹ̀ Èkìtì, ìyẹn by election tó ń ṣe ní ìpínlẹ̀ Èkìtì, pẹ̀lú wàhálà tó ṣẹlẹ̀ ńbẹ̀, wọ́n ní kò sí indefinite.
Indefinite.
Indefinite, kò lọ́jọ́. Bí a máa ń gbọ́ indefinite yẹn tẹ́lẹ̀ ni àwọn strike.
Àwọn strike, indefinite strike.
Indefinite strike. Ṣùgbọ́n sì ètò ìdìbò by election ní ìpínlẹ̀ Èkìtì, àti gbọ́ láti ẹ̀ka wọn tẹ̀lẹ́jọ́ elétò ìdìbò ní indefinite suspension. Wọ́n gbégi lé fún ìgbà tó tiẹ̀ lọ́jọ́. Ìyẹn ni títí ètò ìṣẹ̀lẹ̀ nílùú London lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ó pani lẹ́rìn.
Bàbá yarí tán.
Bàbá yarí.
Bàbá yarí tán.
Ó yarí.
Bàbá Reno.
Ó yarí. Bàbá Reno yarí.
Ó yarí, ó lóhùn, ó ní pé nǹkan tó bá ti mú bàbá wa, aṣojú wa lórílẹ̀‐èdè, tí ò lè tọwọ́ bọ ètò ààbò lórílẹ̀‐èdè tiẹ̀, tó wá gbé ara ẹ̀ lọ sí òkè òkun pé òun fẹ́ lọ tọ́jú ara ẹ̀ lọ́hùn, pé rárá o, òun ti ṣetán, òun ti gbé ara òun sílẹ̀, òun máa ṣe adarí àwọn tó máa lé bàbá padà wálé. Bàbá, abẹ́rẹ́ tẹ sá fún ní ìlú yín,
Nàìjíríà, ẹ wá lọ gbà á lọ́hùn.
Tó bá yẹ pé ti gbá abẹ́rẹ́ tó dá
Bàbá Reno yìí náà, kí ni ìtanirú èèyàn tí wọ́n jẹ́?
Olóṣèlú ni wọ́n ti jẹ́, olóṣèlú náà sì ni wọ́n, ìgbọ́n wọ́n jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ tó ti lọ, tó ti kógbá sílẹ̀ lórílẹ̀
tó ti lọ, bẹ́ẹ̀ ni ti gba ètò òṣèlú tó kọjá.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ torí Bẹ́ẹ̀ ni bàbá wa sọ ní pé nígbà tí ọmọ bàbá wa ààrẹ Muhammadu Buhari, Yusuf Buhari, tó ní jàǹbá ọkọ̀, pé àwọn náà wà lára àwọn tó ṣàgbàdúrà fún pé ìgbà títí EndSARS wá ṣẹlẹ̀, pé bàbá ò tiẹ̀ rí nǹkan kan sọ sí i, pé kí bàbá tí bàbá ò bá ti lè rí nǹkan kan sọ sí kí àwọn nǹkan lórí ọ̀rọ̀ EndSARS yìí, pé kán má wọ́n wá wá lọ́nà àwọn olè àwọn
fún ó yẹ ká jẹ́ káwọn èèyàn mọ̀. EndSARS ló ní kí bàbá lọ gbàtọ́jú lókè òkun?
Ara àwọn kan tó ń bí ọ̀hún náà tó jẹ́ pé gbogbo àwọn kan tó
bàbá rí nǹkan kan sọ sí àwọn ọ̀dọ́ tí wọ́n pa nígbà EndSARS. Ìgbà tára ọmọ tiẹ̀ ò dẹ̀ yá, tọmọ ẹ̀ ní ìjàmbá ọkọ̀, gbogbo ọmọ Nàìjíríà ló gbàdúrà fún tara ẹ̀ fi yá.
Kí ní tí bàbá ó sọ̀rọ̀ ńgbà náà lọ́rùn ọdún tó kọjá ní
Ẹ ó ní bàbá ó sọ̀rọ̀ nísìnyí, bàbá wá gbéra pé òun fẹ́ wá no, ó sọ, bàbá náà sọ̀rọ̀ ńgbà náà.
Ó ṣe Kò ta lára bí eléyìí.
Nǹkan tó ta lára ń sìn ní pé nǹkan tó ta lára ń sìn ní pé so bàbá fẹ́ ààbò tiẹ̀, ó fẹ́ kí ara tó
Kí ló fi àsopọ̀ mọ́ra wọn báyìí?
Ẹ̀mí ara tiẹ̀ jẹ́ lógún, bẹ́ẹ̀ ni àmì àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Kò jẹ́ lógún, torí ẹ̀ ló sọ pé àwọn ọmọ Nàìjíríà
Ẹni gan tí ó tiẹ̀ ó láwọn ọmọ Nàìjíríà tó wà rẹ̀ pé òun ó sanwó mọ́tò òun bẹ́ẹ̀ ni pé
Owó mọ́tò tán lọ sọ náà, ṣé owó mọ́tò tán lọ sọ náà wá dàbí pé 5 naira, 2 naira
Ṣé ẹ sì mọ̀ pé náà kì í ṣe ààrẹ náà kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ṣe irú nǹkan báyìí. Ẹ tó jẹ́ bàbá ẹ tó jẹ́ sẹ́nítọ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin nígbà kan rí, bàbá wa kí náà máa ń porúkọ bí tiẹ̀ lórúkọ tó wá láti East.
Mi ò mọ tó mọ̀ gbé rẹ̀ lọ.
Wọ́n lé òun náà báyìí.
Wọ́n lé òkúta, wọ́n tiẹ̀ lókúta, wọ́n tiẹ̀ lé òkúta, wọ́n lé òkúta mọ́.
Wọ́n
Ẹ mọ̀ pé wọ́n nílé fọwọ́ pa rẹ̀.
Ṣé kìí ṣe ẹwẹ́rẹ́ màmí kí náà?
Ekweremadu, Ekweremadu, Senator Ekweremadu, wọ́n lè tẹ́ pé gbogbo
Wọ́n nà wọ́n tiẹ̀ lọ́nà ṣùgbọ́n ó lè jẹ́ pé wọ́n ti na bàbá tó náà, gbogbo àná lànà pé kò bójú mu, àwọn wọ́n dojú ti orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n tí bàbá tán fẹ́ lọ lé jáde ní ilẹ̀ Gẹ̀ẹ́sì yẹn ní UK, tó ní kọ́ ọmọ máa UK ń ṣe bí tẹ́lẹ̀ wọ́n ẹ̀ lè fẹsẹ̀ rìn. Kì í ṣe Badagry sí Benin Republic o, mo kàn dárúkọ bí tó súnmọ́ra wọn jù ní o, kì í ṣe bẹ́ẹ̀ o, bàbá ò ṣe lé bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá náà fẹ́ lé wọn náà, wọ́n fẹ́ fi hàn gbangba gbangba pé Bàbá ò lẹ́tọ̀ọ́ lákòókò yìí láti lọ gba ìtọ́jú ní òkè òkun, nítorí pé ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà náà Ó mẹ́hẹ̀.
ó mẹ́hẹ̀.
Ṣùgbọ́n tó yẹ pọ́n mójútó ètò wa ìlera, kì í ṣe ìlera nìkan lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn ò ní sọ pé òun fẹ́ lọ sókè òkun wọ́n máa gbà tọ́jú. Ṣùgbọ́n kí ọ̀rọ̀ máa ṣe ìtọ́jú, máa mójútó ìlera, ètò ẹ̀kọ́, Ètò ààbò, gbogbo àgbáyé náà ló mọ tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
ètò ààbò.
Ṣé wàá di dandan kó dìgbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ń tá a bá fọn rere, tá a bá kó gbogbo aṣọ ìdọ̀tí wa síta gbangba pé báyìí oníkà tó ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ó yẹ kí tá kóra síta
síta
bí ọmọ ọjọ́ 8.
Àtúnyẹ̀ṣẹ̀ mọ̀ pé nǹkan tí à ń ṣe kò bójú mu. Ẹ má gbàgbé, Good Friday la wà. Ìdí pàtàkì tí Jésù fi wá sílé ayé òun ni pé kó lè mójútó bá wàhálà, ká lè jẹ́ olótìtọ́ àti olódodo nínú gbogbo tí a bá ń ṣe. Á ní pé fi ọ̀rọ̀ rọra ẹ̀ wò, tó bá fọ̀rọ̀ rọra ẹ̀ wò, wàá mọ bó ṣe máa ṣe sí ọmọlàkejì. Ìyẹn ní tí abala ti bàbá wa Reno tó ní dandan àti àwọn tó fi lé bàbá, bóyá gbaná fẹ́ kó ni, bóyá àgbà ni àlè sọ ẹgbẹ́ kiri ẹ fúra o. Àwọn tẹ́ fẹ́ sanwó mọ́tò wọn, tẹ́ fẹ́ fi sanwó mọ́tò èèyàn lọ yẹn, tẹ́ fẹ́ fi sanwó mọ́tò èèyàn lọ, owó tẹ́ fẹ́ fi sanwó èèyàn tó ṣe fẹ́ lọ fi ṣe.
Àwọn tó wà lórí náà ni o, kì í ṣe àwọn tó wà láti orílẹ̀-èdè Nàìjíríà.
Tí bí mò ń sọ tani tán ni mo sọ, kì í ṣe tí bí owó tó fẹ́ lọ san ẹ, ṣé ₦1 ni? Torí bó ṣe wù kó dé pé Nàìjíríà ò dáa, Nàìjíríà ò dáa, a ṣe ní mọ́tò ₦1 wọ̀, ₦100 wọ̀, ₦50 wọ̀. Èló ni ilé wọlé oúnjẹ ní Nàìjíríà? Ká lọ ₦500 ká yó.
₦200 gan, ẹlòmíràn ₦200 bá 500.
₦200 ẹ máa yó.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n tí wọ́n ní kíkà tí ẹ wò, ẹ jẹ́ ká ọjọ́ mi ọ̀rọ̀ ọjọ́ mi tá a máa tún sọ yẹn, ìyẹn ló máa bọ́ sórí ti kíni, lórí ọ̀rọ̀ ti kíni àwọn mọ̀lẹ́bí Friday Àròsí nígbà tí àwọn ọkùnrin tẹ́lẹ̀ gbàgbé ní ọdún tó kọjá yẹn ní April 17, 2020 ní ọlọ́pàá ó ti Mọtí yó, ó mọtí yó ní abẹ́ pé ó mọtí yó, àmọ́ bóyá ó ṣèṣì ni.
mọtí yó.
Be careful, be careful, àná be careful, who be you, who be you, máa pa ẹ́ dànù, kò sí tó máa ṣẹlẹ̀, máa pa kò sí tó máa ṣẹlẹ̀. Ó pa ọmọkùnrin, ọmọkùnrin jáde láyé. Ṣùgbọ́n lẹ́yìn ikú ọmọkùnrin yìí, awuyewuye, ọ̀pọ̀lọpọ̀ èèyàn dìde, ń gbé wọn lọ ilé ẹjọ́, wọn wá ní kán sanwó gbà má bínú fún ẹbí arákùnrin tó dolóògbé yìí. Ọmọ kékeré ni o, kì í ṣàgbàlagbà o.
Ọmọ ọdún 19, 19 years.
Ọmọ kékeré, ọmọ kékeré, kì í ṣe ọmọdé, adult ni, ṣùgbọ́n ọmọ kékeré pátápátá ni. Àwọn ẹbí wá dìde pé wọ́n á ní kán ẹ wo gbà má bínú. Ẹbí wá dìde. Ìbéèrè a máa sọ bí ẹ̀yin ará ilé náà, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sórí nọ́mbà tí a pè fún yín tàbí tó ń lọ lójú amóhùnmáwòrán yín pé ta ló lẹ́tọ̀ọ́ láti gbà owó yìí. Bàbá dìde kò ló fẹ́ gbowó. Àwọn ẹbí ìyá ọmọ yìí, àwọn náà nípa àwọn náà lẹ́tọ̀ọ́ láti gbowó. Ẹ gbọ́.
Gẹ́gẹ́ bí nǹkan tí a gbọ́, wọ́n ní pé bàbá yẹn ló tọ́mọ yẹn, pé bàbá sọ wípé òun lòun tọ́mọ òun, pé ó dà pé bí ìyàwó ẹ̀ ti ṣaláìsí ọjọ́ tó ti pẹ́, pé òun lòun tọ́mọ òun, àwọn ẹbí ìyàwó òun wọn tiẹ̀ bìkítà, Wọn yà sí, wọn ṣe kankan sí i, pé nísìn tí ọmọ wa, ó ní pé ìgbà tí ọmọ yẹn wà ní 2019, 2017 or 19 làwọn ẹbí ìyẹ́ ẹ̀ lọ́ẹ̀ṣẹ̀ mọ́.
Wọn yà sí.
That was January.
2019. Ẹ ní sùúrù, a máa padà sórí yẹn. Ẹ jẹ́ ká délé agbára náà, Ká Ṣàlàyé ó sì ń tẹ̀síwájú, ẹ máa bá wa bọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé, àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Ká tó lọ sí ìdánidúró ráńpẹ́, ohun tá à ń pẹ̀ kẹ́lú tá à ń gbéyẹ̀wò orí ti EndSARS, ìyẹn ti awuyewuye tó bẹ́ sílẹ̀ láàrin àwọn ẹbí mọ̀lẹ́bí ọmọkùnrin tí ọlọ́pàá pa Ní ọdún 2020 ní ìpínlẹ̀ Abia State, yeah.
Abia.
Ibẹ̀ ni apẹ ìyẹn là ń sọ lọ́wọ́ kó tó di pé a lọ sí ìdánidúró ráńpẹ́. Ẹ bá tẹ̀síwájú pẹ̀lú.
Gẹ́gẹ́ bí bàbá ẹ̀ ṣe sọ, ó ní pé January 2017 làwọn ẹbí ìyàwó òun ló ṣẹ̀ṣẹ̀ mọ ọmọ òun, pé wọn ò dá sí i látìgbà tóun tọ́ ti bí i, tóun ti ń tọ́jú ẹ̀, ọmọ lọ sí primary.
Ìyẹn lọ́wọ́ fi lẹ́tọ̀ọ́ pé
Ó wá sọ wípé ìgbà tí EndSARS yẹn ṣẹlẹ̀ yẹn, wípé àwọn ẹbí ìyá wa dìde.
Tí wọ́n fi pa yẹn.
Ìgbà tó wá gbọ́ pé nǹkan máa tẹ̀yìn jáde
Jáde.
Jáde Dìde.
ló wá ṣe dìde. Ó ní ìgbà tí wọ́n ṣe ìsìnkú ọmọ yẹn gan pé wọ́n fi 50 kọ́bọ̀.
Wọ́n yọjú.
Ó tẹ ó ní bí ilẹ̀ táwọn lọ sí ó ní bí ₦5 million ilẹ̀ táwọn
Òun tún yáwó mílíọ̀nù lòun lọ yá tóun fi ralẹ̀ tóun fi sí. Ó nígbà táwọn ṣe burial gan, ₦1 million lówó táwọn èèyàn donate, family ìyàwó òun, family ìyá ló gbẹ́sẹ̀ lé
Ọ̀yà náà.
Ló gbẹ́sẹ̀
pé wọ́n tẹ̀ fóun ní 50 kọ́bọ̀ nínú ẹ̀ pẹ̀lú gbogbo wàhálà tóun ti ṣe.
Ọ̀dà náà Ọ̀dà náà, ṣé ọ̀rọ̀ owó tí à ń sọ yìí, ṣé owó òdùnnú ni àbí owó kíni tó wá fi di pé àwọn ẹbí ní ìhà tìyá, ẹ̀yin ará ilé bẹ́ẹ̀ ẹ̀yin náà ń wò, ẹ̀ ń gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, ṣé wọ́n lẹ́tọ̀ọ́ sí láti wọ́n sọ pé wọ́n fẹ́ máa jà lórí owó ọmọ tí ó kú? Àbí ṣé téèyàn bá kú, ṣé ìdókòwò ni pé wọ́n fún yàn lówó pé
A sì sọ ní tá a sọ pé jọ Monday pé àwọn obìnrin tó fẹ́ fún lówó pé ṣáwọn kò ní wò pé ọ̀nà àti jẹ kan tó ní káwọn tó jókòó lé.
Ìjọ Ẹbí lówó. Èló lowó ọ̀hún tó tó ẹ̀mí tó fi di pé à ń jà lórí ẹ̀? Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́kùtù lórí ọ̀rọ̀ pé à ń gba owó gbà má bínú. Eléyìí gan lè jẹ́ kí ìjọba sọ pé òun fáwọn èèyàn ní owó mọ́ akúti sọ́nà àtàwọn pé àǹfààní tó jọjú tó máa pé ojú tó máa wà ní ìbámu pẹ̀lú owó tó fẹ́ fún àwọn ọmọ ẹ̀ kọ́kú fẹ̀ kan fi fún wọn. Wọ́n wá ṣe láàánú pé ọmọkùnrin tá à ń sọ̀rọ̀ ẹ̀ kò níyàwó, kò lọ́mọ, ọmọ kékeré ni. Ṣùgbọ́n bàbá ń sọ tiẹ̀ sìn, àwọn tọ́rọ̀ ṣojú ẹ̀ náà lè sọ bó ṣe jẹ́ gangan. Eléyìí làwọn àgbà lọ síbi tí kéne ọ̀rọ̀ ti ìjọba ìpínlẹ̀ Ògùn and Governor Abiodun. Ìjọba ìpínlẹ̀ Ògùn, wọ́n dá bàbá wa Wọlé, Professor Wọlé Ṣóyínká lọ́lá. Wọ́n fi wọ́n ṣe agbátẹrù àwọn àbí adarí ẹ̀ṣọ́ adarí ẹ̀ṣọ́ àwọn Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ògùn.
Adarí ẹ̀ṣọ́
Àmọ̀dí tán fi sọ pé bàbá yìí ni oyè yìí tọ́ sí, ṣùgbọ́n nígbà tí mo wo ìmúra Àmọ̀tẹ́kùn Gómìnà Abíọ́dún.
Àmọ̀tẹ́kùn.
Àmọ̀tẹ́kùn ni.
Bàbá Àmọ̀tẹ́kùn, bàbá Wọlé Ṣóyínká gan, àwọn Àmọ̀tẹ́kùn.
Àwọn kan Àmọ̀tẹ́kùn.
Àmọ̀tẹ́kùn.
Àwọn kan Àmọ̀tẹ́kùn.
Wọ́n tàbí Àmọ̀tẹ́kùn.
Bẹ́ẹ̀.
Gbogbo tó dì mọ́ wọn lára táwọn wò báwo ni à ó ga o. Nígbà tí tẹ́ bá rí ìmúra gómìnà wa ìpínlẹ̀ Ògùn náà, ìmúra wọn gan, tá bá pàdé irú wọn lọ́nà gan,
Ẹ̀ ní dá ọmọ wọn ní dá ọmọ pé wọ́n tó wà dá ọmọ.
Ni wọ́n.
Nígbà tí mo wò wò ní àbíkó bàbá camouflage fún wa ní àfẹ́ káwọn àwọn náà ti di lágbájá. Bàbá gómìnà Abíọ́dún náà di lágbájá náà, aṣọ Àmọ̀tẹ́kùn. Tá a bá wọlé ẹ̀ lọ sọ́fíìsì àbí kẹ́tẹ́ bóyá tó bá tẹ̀ ń ṣèpàdé kan lókè òkun, Association of Governors.
Ṣọ́tẹ̀ má jẹ́ kẹ́ wọlé.
Aṣọ kí ló dé?
Aṣọ
Aṣọ ológun náà ni ẹ fi yẹn lẹ̀. Nígbà tí gẹ́gẹ́ bí nǹkan tí bàbá wa Abíọ́dún sọ, ìdí tán fi gbégbèsè ẹ pé àwọn gbogbo gómìnà ìpínlẹ̀ tó wà ní ìwọ̀ oòrùn, wọn àgbáríjọ wọn náà fi bẹ̀rẹ̀ kínní.
Ìwọ̀ oòrùn.
Àwọn aláwọ̀ gbé ìgbésẹ̀ ní kíákíá, pàápàá jùlọ lórí kan tí àwọn èèyàn wa tán wà ní border community tí wọ́n dojú kọ, ìlú tó wà lágbègbè ìloro wa tó ń dojú kọ láwọ̀ àwọn darandaran darandaran yìí, bí kan fipá bá ní lò pọ̀, bí kan jí ni gbé, bí kan dáná sunko wọn, bí kan jẹ kó wọn, kan máa bá wọn jà, kan máa dúnkòkò mọ́ wọn náà fi ní pé ó tàkókò káwọn bẹ̀rẹ̀ kán gbé ìgbésẹ̀ akin yìí. Nǹkan tó kàn dùn wá, tó dùn mọ́ mi, tó dùn mọ́ mi, tó dùn mọ́ mi bẹ́ẹ̀ náà ni pé bàbá tán fi ṣe bàbá ẹ̀, wọ́n ló ní ó ní ìfọkànsìn, ó ní ìfọkàntán, ó fi gbogbo ara jìn fún
Láti láti gbà tó ti sọ.
Community policing pẹ̀lú Àmọ̀tẹ́kùn.
Policing.
Ìdí tó yẹ wọ́n lọ super marshal.
Super marshal.
Ah, ní ṣe ká drop professor, ká bọ́ àwọn
A lè drop professor.
Professor yẹn ti wà.
Professor ti wà ń bẹ̀ tẹ́lẹ̀.
A lè yọ kúrò.
Ah, mo rò pé
Super
Torí ẹ ara nǹkan tó ń wò náà nítorí ẹni tó àpè ní professor, ìrírí, oríṣiríṣi ìrírí ló ti rí.
Rí.
Oríṣiríṣi àwùjọ náà ti wà, wọ́n ti wo àwọn àwòsí tiwọn nínú ìwòye wọn, nínú ìgbé ayé àwọn èèyàn. Wọ́n lè sọ pé nǹkan báyìí tó bá ṣẹlẹ̀ báyìí, wọ́n ní, "Ah, ó lè rí báyìí." Àti pé àgbàlagbà tún ni wọ́n.
Àgbàlagbà, àgbàlagbà ni wọn. Great grandpa. Mo ti gbọ́n pa Wọlé Ṣóyínká sí inú oyún mo ti ń gbọ́n pẹ̀.
Kó tó bí èmi nìyẹn.
Inú oyún ni mo ti ń gbọ́ pa ẹ̀.
The interpreter, ẹ wá gbọ́, the interpreter.
Àwọn òbí mi ti sọ.
Ẹ wá gbọ́, the interpreter.
Interpreter.
Bàbá nìyẹn.
Òpèrà wọn yọ̀ sí, òpèrà wọn yọ̀ sí, ó ti yé yín. Àwọn náà àbíkú yẹ.
Àbíkú, bẹ́ẹ̀.
Nǹkan bẹ́ẹ̀. Inú oyún mo wà nínú ìyá mi ni mo ti ń gbọ́ nípa ọ̀gbẹ́ni bàbá wa Wọlé Ṣóyínká. Ẹ jẹ́ ká kúfẹ̀ẹ́ kan sọ pé oyè tẹ́jẹ pẹ̀lú àṣẹ Elédùmarè, oyè amọ́rí o.
Àmín.
Lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ká fìyẹn lọ sí ti ohun tó ṣẹlẹ̀ ní ìlú Anambra State. Anambra.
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 Èwo ni Anambra sí, Babátúndé? Anambra.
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 Àná àtúbáyé fi èdè pé àtúfẹ́ èdè pé.
Anambra. Ẹ jẹ́ kí kàrà bàbá yín pè é.
Ọ̀yá.
Yà yín lẹ́nu. Anambra, Anambra State. Ní ti ìkọlù tí ẹ̀kan lára àwọn bóyá olóṣèlú, aṣíwájú olóṣèlú ní ìpínlẹ̀ Anambra State, ìyẹn Charles Soludo, wọ́n ti jẹ́ ọ̀fìwà kan jẹ́ gómìnà ilé ìfowópamọ́ àpapọ̀ àgbà, ìyẹn Central Bank of Nigeria.
Anambra State.
Ìkọlù yìí wá níbi tí wọ́n ti fi ọ̀rọ̀ jómítóró ọ̀rọ̀ pẹ̀lú àwọn ará ìlú wọn, ìyẹn ní ìlú Sofia, ìyẹn ní local government yẹn, Sofia.
Isuofia.
Ìsọfíà. Ìsọfíà community, Aguata local government.
Ẹ má bínú tó bá ṣe Ẹ má bínú bá ṣe pé a gbìyànjú láti pé ẹ pé èdè wa náà ni a ní ká fèdè wa pè é, ká má fèdè òyìnbó pè é. A ní ká fèdè wa pè é. Tó ṣẹlẹ̀ níbẹ̀, ó jẹ́ nǹkan tó kọni lóminú lọ́pọ̀lọpọ̀ ní ìta tí ń fọ̀rọ̀ jomi tó ọ̀rọ̀.
Ibi tó ti ń bá wọn sọ̀rọ̀ bí ìlú ṣe máa dáa, bó ṣe máa gbé àwọn ìgbésẹ̀ nǹkan tó fẹ́ ṣe
Bó ṣe máa dáa.
pẹ̀lú àwọn ọ̀dọ́.
Pẹ̀lú àwọn ọ̀dọ́.
Láti ẹni community.
Àwọn community Ọ̀dọ́ ló máa pọ̀ jù.
ọ̀dọ́ ló pọ̀ jù bẹ́ẹ̀ bóyá.
Gbogbo sáwùjọ tá a máa rí náà, ọ̀dọ́ ní á pọ̀ jù.
Àwọn àgbàlagbà yẹn wọ́n ti lọ sóko, wọ́n ti lọ sóko láàrin period yẹn. Àwọn ọ̀dọ́ wọn ló máa ń wà round tó máa lè pè pé òkè o, ẹ wá o, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Ibi tó ti ń ṣe yẹn làwọn ará bí dé pé kí lẹ̀ ṣe ń bẹ̀ ọ́n, ta ló pè ní.
Àwa mọ̀ bóyá àwọn ajínigbé ni o àbí tọ̀rọ̀ olóṣèlú ni.
Wọ́n jẹ́ gbé o.
Gẹ́gẹ́ bí nǹkan tó sọ Ṣùgbọ́n Nǹkan tó sọ náà ni pé ọ̀rọ̀ yìí ó lọ́wọ́ òṣèlú nínú.
Tó fà á gangan. Olówó òṣèlú nínú.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí nǹkan tí a gbọ́, wọ́n ní pé ó ní ọ̀rọ̀ òṣèlú nínú, pé látàrí pé ìdìbò Anambra nísìnyí yóò wáyé ní November 6.
Ó yìí jìnnà November sí.
Ṣé wọ́n lè pè ní coincidence ni?
Kò sí.
Ó ṣèṣì ṣe because
Wọ́n lè máa kọjá lọ. Bóyá ń kọjá lọ lórí báwọn èèyàn pọ̀ níta.
pọ̀ síbẹ̀.
Wọ́n lè gbé mọ́tò.
Tó fi wá ṣekú pa àwọn èèyàn tó tún wà ńbẹ̀, tó yẹ pé wọ́n ń kọjá lọ.
Àwọn kíní lọ́pàá, àwọn ọlọ́pàá ni wọ́n pa ó bẹ́ẹ̀, àwọn yẹn náà
wọ́n fẹ́ dí wọn lọ́wọ́
Wọ́n lè ló jẹ́ ẹṣẹ́ rí. Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ yìí náà síra wọn náà. Tó bá yẹ pé wọ́n ń ṣe community meeting, ètò ìdìbò ń bọ̀, tó bá ní ó lọ́wọ́ òṣèlú nú, a lè lórí bẹ́ẹ̀ torí àmọ́ ẹgbẹ́ gbogbo ẹgbẹ́ olóṣèlú pọ̀ pọ̀ tán wà ń bẹ̀. Anambra State, a ní Anambra, ní APGA, a ní APC, a ní PDP and other parties, other political parties.
APGA, a ní PDP, other
Àmọ́ wọn yóò other political parties ó wà ń bẹ̀. Inú bò ibi tó ti ń ṣe eléyìí, àwọn tó wà ní àwùjọ yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú kan náà ni wọ́n wà, káwọn òṣèlú mi wá rán àwọn alamí mi lọ síbẹ̀. Bóyá tó wá ṣẹlẹ̀ ní pé káwọn pé, "Ah, ọgbẹ́ni ẹni ẹ máa ti ń ta lọ́rọ̀ jù."
APGA gan ti ń gbégbá orókè ní Anambra ní election tá a ṣe kọjá, àwọn náà wọ́n gbé pẹ́ẹ́lí díẹ̀.
Wọ́n gbé pẹ́ẹ́lí rẹ̀. Káwá ní pé ọ̀rọ̀ ọkùnrin fẹ́ máa ta jù ní ó wà kó wá kó máa kàn wá ní òkè kájà lọ dojú kọ, ó lè lóṣèlú ló lè pọ́n ọ̀tán lè fẹ́ jalè àbọ̀ ọ̀tán fẹ́ jíyàn gbé àwọn tí
tàbí àwọn ará ibi tó yẹ pé inú bí wọn pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò dùn mọ́ àwọn
kò dùn mọ́ àwọn nù. Pẹ̀lú ẹ̀ náà, a ti ń sọ nípa àwọn ọlọ́pàá. Ọlọ́pàá mélòó la ní lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi rí mẹ́ta pa nínú ìpéjọpọ̀ community?
Ṣe rí àwọn ọlọ́pàá tó jẹ́ tó máa ń wà ní VIP yìí, tẹ́ bá rí pé oríṣiríṣi nǹkan náà làwọn náà máa ń dojú kọ, ara ẹ̀ náà lè tó ṣẹlẹ̀ sí wọn yìí. Ìmí gan, ìmí máa ń bá tí jàǹbá bá ṣẹlẹ̀ sáwọn olórí mi, ó lè jẹ́ pọ́lọ́pàá ni ó bá lọ. Àwọn nǹkan yìí náà, ó yẹ kí ìjọba máa tún máa fi wò àkàntún wò gẹ́gẹ́ bí ìwòye o sí àwọn ọlọ́pàá tó ń wà ní VIP tó máa ń tẹ̀lé àwọn èèyàn ńláńlá lórílẹ̀‐èdè yìí, kán máa wò Ṣé mélòó gan lọ́lọ́pàá tó yẹ kó máa tí òfin ní di pé a máa máa pàdánù àwọn tó jẹ́ òṣìṣẹ́ aláàbò náà?
Èèyàn ńláńlá kiri.
Àwọn náà ẹ̀mí kan náà, àwọn náà níyàwó, wọn lọ́mọ.
Ara tá à ń sọ náà ni pé wọn ò mójútó ọ̀rọ̀ ààbò ló fi di pé ẹ̀yin aráàlú, àfi tara yín, ẹ lọ mójútó ra yín, káwa tí a ti lówó lọ́wọ́ ká máa kó ọlọ́pàá rìn. Ọ̀gbẹ́ni Sòlúdò yìí, ẹ jẹ́ ká wò ó bí 20 ọdún sẹ́yìn, ṣó ní àǹfààní sọ́lọ́pàá mẹ́ta láti máa ṣọ́ kiri? Tá a bá wò ó dáadáa, kò ní. Ẹni tó ṣàyàn sípò professor, I mean, Central Bank governor nígbà yẹn, ẹgbàá ó ní abọ́sọ̀ democracy tá a wà yìí sí?
99.
99 la bọ́ síbẹ̀. Tá a bá fẹ́ wò gbà yẹn, kó tiẹ̀ láǹfààní kọ́lọ́pàá máa ṣọ́, kò ní àǹfààní sí mẹ́ta.
Mẹ́ta.
Nígbà tó pa mẹ́ta lẹ́yìn èèyàn kan ṣoṣo Ó sì máa
Wọ́n sì kùnà, ọlọ́pàá.
Ọlọ́pàá sì kù, Bẹ́ẹ̀
bẹ́ẹ̀. Túmọ̀ sí pé ọlọ́pàá mélòó ló ń ṣọ́ èèyàn kan nígbà tó pé ọ̀pọ̀lọpọ̀ àdúgbò kò lọ́lọ́pàá rárá? Irú àwọn gbègbè ìpínlẹ̀ Ògùn tá a lọ́gbà yẹn tí wàá sọ lórí ètò, ibùsọ̀ tó súnmọ́ abúlé jù tó ti lè rí ọlọ́pàá, wọ́n á lo 45, wọ́n á lo 30 minutes Láti rí.
láti débẹ̀.
Mọ́tò bò tó débẹ̀ o.
Ìmọ́tò tó débẹ̀.
Mọ́tò tó débẹ̀ o.
Ọ̀kadà ni.
Ọ̀kadà.
Ọ̀kadà.
Làgùdà.
Tó tí nǹkan bá wá ń ṣẹlẹ̀ tẹ́fẹ́ sáré pé ọlọ́pàá.
Títí ò dáa. Ẹ ti tọ́ra yín, ẹ ti tọ́ra yín. Ìbẹ̀rẹ̀ sí ní èèyàn kan ṣoṣo, ọlọ́pàá bíi mélòó ló ń tó fi ń pa mẹ́ta, ọ̀nà tún jí kan gbé.
Ni wọ́n jí Minister of
Kì í ṣe ọlọ́pàá náà jí gbé.
Commissioner.
Commissioner.
Commissioner of utility.
Ok. náà jí gbé.
Lọ jí gbé lọ.
Ìyẹn ń ṣe ọlọ́pàá, ṣùgbọ́n tó fi ń pa ọlọ́pàá mẹ́ta lọ́dọ̀ èèyàn kan ṣoṣo nínú àwùjọ community. Ah, ẹ jẹ́ ká fi ojú sùnùkùn wo kínní dáadáa. Àwọn èèyàn ti fọn rere community policing, kínní State policing, gbogbo ẹ̀.
State policing.
Wọ́n bá ní gbogbo ẹ̀ náà policing, police tí wọ́n bá ní tábà tẹ̀ ní gòkè, gbogbo yín ẹ lọ dá ọlọ́pàá yín sílẹ̀ nípa ọ̀rọ̀ ààbò. Ṣé wọ́n máa tún máa mú lára àwọn ọlọ́pàá ìpínlẹ̀ láti máa ṣọ́?
Wọ́n máa mú o. Wọ́n máa
Ní tó túmọ̀ sí pé wọ́n á gba ọlọ́pàá láti federal, á máa ṣọ́ wọn. Wọ́n á gba ti ìpínlẹ̀, á máa ṣọ́ wọn. Wọ́n á tún gba ti local government.
Ọlọ́pàá wa máa ṣọ́ àwọn ọmọ wọn Á máa ṣọ́ gbogbo ẹbí.
Á tún máa ṣọ́ ọmọ wọn. Ó dáa náà. Ààbò Ọlọ́run á dájú lórí gbogbo wa.
Àmín,
Wọ́n ní pé bí tí kì í bá ṣe pé Ọlọ́run ń ṣọ́ ilé náà, àwọn tó ń ṣọ́ wọ́n ń ṣe ra wọn lásán ni.
Wọ́n ń ṣe lásán.
Nítorí Ọlọ́run ní ààbò gbogbo wa. Ẹ wá lè máa fi torí ààbò títí yín kẹ́ máa fi ní àwọn èèyàn míì lára. Àwọn ọlọ́pàá tí wọ́n jọ́ lọ́run nípè yìí, ẹ ó pín sípa méjì, ẹnu iṣẹ́ náà máa ná kú sí. Ṣùgbọ́n wọ́n máa ti fún ẹlòmíì nípa àlọ́ máa ṣọ́ èmi mo Inú wọn máa ń dùn.
Inú wọn máa ń dùn.
Èmi mò ń ṣọ́ odidi kinní kan.
Personality.
Ìgbà kan àwọn kan.
Ìjẹni fáwọn kan.
Ìjẹni fáwọn kan. Nísìnyí wọ́n ti dẹ ẹbí, ará, ọ̀rẹ́ àtọmọ sílẹ̀. Wọ́n rán wọn lọ sọ́run àpàpàǹdodo ní ìfọnáfọnṣu pẹ̀lú kíni ìbọn. Ṣé ńgbà tó máa jáde nílé, mò ń bọ̀, ọmọ daddy, ó dàbọ̀.
Ó dàbọ̀.
My dear, ó dàbọ̀. Àwọn lọ sọ fún wọn pé nǹkan báyìí ṣẹlẹ̀ sí wọn. Ẹni tó dágbére láàárọ̀ lẹ́pẹ́ mọ́ṣúárì náà ti lọ pàdé ẹ̀. Kọ́nà Ọlọ́run Olódùmarè kó fi ìṣọ́ ẹ̀, kó fi ṣọ́ wa. À ń pè ìjọba, à ń pè ìjọba. Àwọn ọlọ́pàá ara ìjọba ni, aráàlú ìjọba ni. Àwọn ará bí òlè dédé ya wọ̀lú. Ẹ̀ tó yẹ pé a ní àǹfààní láti mọ ibi tí kinní ti ṣẹlẹ̀ gan ni. Ojú títì náà gbà kọjá ní agbègbè bí tó dé bíbáyìí ní àárọ̀ yìí, kẹ́tógun bíríìjì, ọlọ́pàá wà ń bẹ̀. Nítorí túmọ̀ sí pé láàárín ìlú wọn fi àwọn ọlọ́pàá sí àwọn agbègbè kan. Àwọn elédè ń gba mọ́tò, ń gba mọ́tò kọjá. Irú àwa tá à ní nǹkan kan yìí náà máa dá dúró, wọn ní ká ṣí bùtù, ká ṣí gbogbo. Ibo làwọn yẹn gbà tó di pé wọ́n wọnú àdúgbò yìí, ibi ìlú yìí, tán dẹ̀ ṣekú pa èèyàn mẹ́ta náà ṣekú pa ní agbọ́ làkà pé wọ́n ṣekú pa. Àmọ́yé àwọn tí wọ́n fara pa. Àwọn fún wa ní ìròyìn lórí ìyẹn délẹ̀, ṣùgbọ́n ẹ̀mí ti sọnù. Àwọn ẹbí ti ń pòun rẹ́lẹ́ ẹkún báyìí. Ọlọ́run á fi ààbò ẹ̀ tó dájú á fi gbogbo wa.
Àmín.
Àyíká ọlọ́pàá náà níjọ́ Wednesday, mo fojú wí náà kan. Ọlọ́pàá, ẹ̀yin agbófinró, gbófinró, ẹ̀yin lẹ̀ ń gbófin ṣọ́lẹ̀. Àwọn aráàlú láti máa sọ pé lawmaker, lawbreaker. A sọ lórí ètò tí mo wà náà pàápàá níjọ́ náà, ojú ọ̀nà tí wọ́n wà tá à ń lọ, tráfíkì wà ń bẹ̀. Ọlọ́pàá ilé wọ́n ọ̀nà kan náà máa dojú kan tó ń bọ̀, wọ́n jáde kúrò ní tráfíkì yẹn, wọ́n lè jẹ́ káwọn èèyàn yòókù tó wà lójú ìlà kan tẹ̀lé wọn. Ọ̀gá tó wà nínú mọ́tò tán gbé òun náà ló sọ pé, "Fine way, fine way, ó yá, let them reverse." Ó sóyìnbó. Àwọn wò báyìí pé owó taxpayer náà kó gbogbo mọ́tò tó ń lò fún o. Mọ́tò ńláńlá ló gbé tó ń lò, tinted glasses nìyẹn, ẹ̀ẹ́dẹ̀rẹ́ tó wà nínú ẹ̀.
Ṣùgbọ́n tó fi ń bá wọn sọ̀rọ̀ tó ti wá ní glass down làwọn èèyàn ti rí pé ẹ̀yin tẹ́ ń ṣòfin, tẹ́ ń dòfin rú. Ó pàpà lọ gba wọn wò yẹn náà ni ọlọ́pàá ni. Káyé pé fóònù mi ò níná lórí, nbá ya fọ́tò ẹ̀, mo lè fi hàn, nbá ya fọ́tò ẹ̀ nínú àbàtẹ̀ post ẹ̀ kẹ́tẹ̀ wo nǹkan tá à ń ṣe. Ẹ jẹ́ ká dẹ́nu dúró lábalẹ̀ ilé náà, ká lọ sí agbára. Tá a bá padà dé, Ká Ṣàlàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ má bá wa bọ̀.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Mo rí pé èèyàn ara ń jẹ̀gbádùn tá a nà sórí afẹ́fẹ́ fún yín àti kẹ́kọ̀ọ́ kan bí méjì. Bẹ́ẹ̀ ni, ní tí a fẹ́ ṣe báyìí báyìí, ó ní pé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri, a sọ̀rọ̀ lára ẹ̀ ní ọjọ́ Wednesday, ní ọjọ́rú tó kọjá. A tó fẹ́ pẹ̀kẹ́ lu èyí tó dàbí ẹ̀ báyìí. Bó tilẹ̀ jẹ́ pé àgbé àlejò wá, ṣùgbọ́n àtàwà lórí ètò, kò sẹ́nìkan nínú wa tó yẹ pé kò tíì ní fojú rí lára ẹ̀. Tí ò bá ṣẹlẹ̀ sí tààrà, ó lè ṣẹlẹ̀ sẹ́ni tó mọ̀ tàbí sí àwọn tó jọ ń gbé inú ilé tàbí ládùúgbò. Kí ni nǹkan tó ń wúyà tá a pè ní domestic violence, causes and effects? Ìwà ipá, kí ló tó ń fa ìwà ipá lábẹ́lé nínú ilé? Kí ló tó ń fà á? Ọ̀nà wo la lè gbà láti fi dẹ́kun ẹ̀? Wọn la fẹ́ gbéyẹ̀wò ní abala tí a wà yìí. Ẹ jẹ́ ká kọ́ bẹ́ẹ̀, kí ni nǹkan tí a ń pè ní domestic violence iná ní ṣókí, Babátúndé?
Gẹ́gẹ́ bí a ṣe sọ, ìwà ipá nínú ilé láàrin èèyàn méjì, bóyá ọkọ àti ìyàwó, bóyá àìgbọ́ra ẹni yé, ìjà, awuyewuye nínú ilé tó sì jẹ́ pé ó ń wọ́pọ̀ láwùjọ tá a wà yìí lọ́jọ́ tó ní.
Ṣé ikọ̀ náà ni?
Rárá o, ó ṣe àìgbọ́ra ẹni yé. Mo ti sọ pé mi ò ní gbà yẹn lọ́wọ́ ẹ̀. Ó ṣe àìgbọ́ra ẹni yé Torí pé ìgbà míì ó máa ń ṣẹlẹ̀.
Ó yá.
Ok, kí kọ́kọ́ sọ báyìí, ó máa ń ṣẹlẹ̀ láàrin ọkọ síyàwó, ó máa ń ṣẹlẹ̀ láàrin bàbá sọ́mọ, ó máa ń ṣẹlẹ̀ láàrin ìyá sọ́mọ, ó máa ń ṣẹlẹ̀ láàrin ọmọ gan sáwọn òbí. So kò ń sọ̀rọ̀ Sọ́mọ, ó máa ń ṣẹlẹ̀.
Àti láàrin àwọn ọmọ sọ́mọ náà.
So kò ń ṣe pé àgbọ́ra wa yé, ẹnìkan burú, ó fẹ́ fi ìburú tó burú yẹn, ó fẹ́ gbé lékejì ni. Kò ń sọ̀rọ̀ pé àgbọ́ra wa yé.
Ó dà, tó bá jẹ́ pé ẹ̀yẹ́ ká tó bá jẹ́ pé kì í ṣe pé ó burú, ṣùgbọ́n ó ń sọ pé ẹ̀tọ́ òun ni.
Ẹ̀hẹ́n, ìyẹn náà wà bẹ́ẹ̀. pé ẹ̀tọ́ mi ni, mo gbọ́dọ̀ dúró lórí ẹ̀, kò sí nǹkan tó máa ṣe.
Ó wà nínú ẹ̀.
Eléyà dẹ̀ máa sọ fún mi pé kò ń ṣe bẹ́ẹ̀ tí ẹ̀ sì gbá wó báyìí, á ní rárá o, nǹkan tí mo fẹ́ ṣe ni máa ṣe. So nǹkan tó ń pè ní.
Láti pàṣẹ bẹ̀, ìjà lè ṣẹlẹ̀.
Ìjà lè ṣẹlẹ̀.
Ẹ Ó ṣe ọwọ́ mi nígbà kò ń ṣe pé wọ́n gbọ́ra wọn yé.
Wọ́n gbọ́. Wọ́n bá gbọ́ tó bá ní ìtura tó pé àìgbọ́ra ẹni yé wà láàrin èèyàn méjì, kò sí nǹkan tó fẹ́ fà di pé wọ́n ń sọ̀rọ̀ àìbá.
Àwọn ọmọ tí wọ́n gbé lọ sí òkè, bóyá nísìn mo lọ́mọ kékeré kan, apá mi, bóyá mo bímọ bíi márùn-ún, mi ò wá lágbára àti tọ́ gbogbo ọmọ, agbẹ́yọ kan lọ sọ́dọ̀ àbúrò mi pé máa bá mi tọ́jú ẹ̀ o, ó wá fìyà jẹ ọmọ yẹn. Domestic violence yẹn náà. So ẹ fẹ́ sọ pé àìgbọ́ra ẹni yé náà ló ṣẹlẹ̀ láàrin àwọn
Kò tí ì gbọ́, kò understand, kò gbọ́ ọmọ yẹn yé náà.
Gbọ́mọ yé, àbọ̀ ó fi ìwà burúkú ẹ̀, ó fi hàn lára ọmọ yẹn.
Ìyẹn náà bẹ́ẹ̀.
Ló máa ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn síyàn.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Irú nǹkan wo lèèyàn lè ṣe tàbí sọ pé ó ń fi ìyà jẹ àbọ̀ fi tipátipá lo èèyàn? Kí ni àwọn ìgbésẹ̀ ta lè nǹkan téèyàn lè ṣe tàbí pé ẹni ó wà violent?
Tó bá fi ẹ̀tọ́ ẹni du ẹni, Ń sìn irú àwọn ọmọ tí mo fi ṣàpẹẹrẹ ń sìn pé òkè wọ́n gbọ́mọ kan lọ síbì kan pé ẹ máa bá mi tọ́jú ẹ o, ó dẹ̀ ti ṣèlérí fún àwọn òbí ọmọ yẹn pé òkè ọmọ ẹ o, mo máa tọ́jú ẹ, mo máa rán lọ síléèwé, mo máa ṣe bá máa ṣàwọ̀ fún un. At the end of the day, ó wá ṣe nǹkan kan fún un. Wọ́n fi ẹ̀tọ́ ọmọ yẹn, wọ́n fi ń dùn ìwọ náà lọ́mọ tiẹ̀, wàá máa fi ọmọ ọlọ́mọ, wàá máa fi tọ́mọ tiẹ̀. Ọmọ tiẹ̀ ti máa sùn láago 8, ọmọ ọlọ́mọ sì máa wà ní kíṣìn láago 12 lóru. Tó ṣe tó bá ṣe dáadáa, wàá fún gbàrú gbà. Mo rí picture ọmọ ọdún 4 tó fi ṣọmọ ọ̀dọ̀, ọmọ ọdún 4, tẹ́ bá rí gbogbo ara ẹ̀, ẹni tó dẹ̀ fi ọmọ kékeré tó fi ṣọmọ ọdún 4, ó ní àwọn ọmọ kéékèèké lọ́wọ́. Ọmọ tí ẹ máa lọ léèwé, wọ́n máa dé, ọmọ kékeré yìí òun ló máa fabọ́, òun ló máa lọ pọn mi, tó bá fẹ́ lọ ra nǹkan, òun ló máa lọ rà. Irú nǹkan bẹ́ẹ̀ la lè sọ pé domestic violence, pé wọ́n fi ipá.
Bọ́n tí ẹ̀ ná.
Wọ́n nà.
Wọ́n tún wọ́n nà.
Wọ́n nà, wọ́n nà, gbogbo ara ẹ̀ báyìí ó bó, wọ́n nà ní gbogbo picture. Nǹkan tó jẹ́ kí nǹkan tó jẹ́ kò jí nǹkan kan.
Ṣé tó wá dàtọ̀ kó tó wọn bá jalè tó bá nà án?
Tẹ bá nà ọmọ, tọmọ bá ń jalè, tẹ bá nà ọmọ, ìyẹn ò ní pé kọ́mọ má jalè. Mi máa ń sọ fáwọn òbí wípé tó bá nà ọmọ eléyìí, tó nà lọ́la, tó nà lọ́tùnla, ó máa sọ ọmọ ẹ, ó máa jẹ́ kí nínà Kó bá lára mu, ó máa sọ ọmọ ẹ di ẹrun.
ọmọ yẹn tún burú sí. Pé kò kú ní jẹgba lọ.
Kò ní jẹgba lọ.
Bẹ́ẹ̀ ni.
Tí bá ti ṣe, ọmọ àná mi tó bá dẹ̀ ti nà tó ti ké.
tó bá jẹ́ Láàrin ọkọ Kí ló lè fà á?
àti ìyàwó.
Babátúndé, má bínú pé
Yóò sọ tiẹ̀.
Ó yá, ó yá, ó yá, sọ̀rọ̀. Ó yá, sọ̀rọ̀.
Ó ṣẹlẹ̀ lójú mi.
Ó yá, ẹ̀hẹ̀.
Nísòro, jẹ́ ká bẹ̀rẹ̀ láti ìpele pé ọ̀n tí ìfẹ́ra wọn sílé, a máa ń gbọ́ girlfriend Boyfriend tó máa ń nara wọn.
Mo fẹ́ sọ. Eléyìí ṣẹlẹ̀ lójú mi. Ẹ mọ̀ kó mo sọ fún yín pé lẹ́nu ọjọ́ mẹ́ta Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé bóyá mo wà nílé ìwòsàn àbúrò mi, eléyìí wà nílé ìwòsàn, arábìnrin yẹn ó lóyún farákùnrin, ó wá bímọ.
Kí ló lè fà á?
Gbà tó bímọ, ó dà pé ọmọ yẹn ó ní àìsàn kan tó gbọ́dọ̀ ṣe surgery, iṣẹ́ abẹ fún. Ọjọ́ ó dẹ̀ bímọ, arábìnrin bímọ pẹ̀lú CS o. Ọjọ́ tó fẹ́ ṣiṣẹ́ abẹ fún un lọ́jọ́ Monday ló sì ṣiṣẹ́ abẹ fún un, kò tẹ̀lé wọn wá, kò ọ ti gbọ́mọ yẹn wá.
Ọkọ ò tẹ̀lé wọn wá.
No, ìyàwó wọn ti fẹ́ra sílé.
Wọn ti fẹ́ra Fún
ó lóyún fún un. So ìyàwó ò tẹ̀lé wọn wá, ó wà ní lódà pọ̀ ti gbọ́mọ yẹn wá láti ìgbà tó ti bí, kò tẹ̀lé wọn. Ọjọ́ Monday ló wá ṣe CS yẹn fọ́mọ yẹn. Nǹkan tó wá mú ìyàwó yẹn wá lọ́jọ́ Monday yẹn, ọjọ́ Sunday ọkọ na àbúrò ìyàwó nínú hospital, ó nà gbogbo ojú ẹ̀ báyìí bó.
Kí ló sọ pé ó ṣe fún un?
Ó ní pé òun ní pé kó lọ ra nǹkan, kò tètè dóhun lóhùn. Àbúrò later, ó dà pé ọjọ́ kẹta sọ́jọ́ ẹ̀ ní later la wá gbọ́ pé bó ṣe máa ń na ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn. Torí ẹ̀ ní àwọn bàbá ẹ̀ wọn ò fọwọ́ sí pé bóyá kó kó àwọn ẹbí ẹ̀ wá kó wá fẹ́ ọmọ àwọn. Gbà tó ẹ mọ̀ pé ìgbà tó ti lóyún tó wá ní wọ́n fẹ́ ṣe kí ọjọ́ Monday tí àwọ̀ wá dé, tó wá ní wọ́n fẹ́ gbọ́mọ lọ surgery, ọkọ dẹ̀ gbé ọmọ pẹ̀lú ìbínú, ló máa lọ ọmọ mọ́lẹ̀.
Àwọn ọdún mélòó?
Mo
Ọmọ tó ṣẹ̀ṣẹ̀ bí.
Ọmọ àkókò.
Ọmọ tó ṣẹ̀ pé ọ̀sẹ̀ kan.
Nítorí túmọ̀ sí pé
Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹ ti mọ̀ pé nǹkan kan ti ń ṣẹlẹ̀.
Ìyẹn ti kúrò lọ́rọ̀ ipe wọn gbọ́ra wọn yé mọ́ báyìí sí.
Bẹ́ẹ̀ ni, ìyẹn ò ti di pé tó ní ìkà nínú.
Tó yẹ mo ṣe sọ pé èèyàn tó ní ìkà nínú, tó fẹ́ fi ìkà yẹn, tó fẹ́ fi ṣe iṣẹ́ láabi lórí ẹ̀
Ó fẹ́ fi ọmọlàkejì jẹ.
Ṣùgbọ́n tá a bá lóòótọ́ ni, ẹlòmíì ẹ wá, ẹlòmíì wọn ìkà tó ní nínú á fi hùwà sọmọlàkejì, àbí pé kó fẹ́ fi jẹ gàba lẹ́lòmíì lèyí lórí tó yẹ pé ó máa ń wọ́pọ̀ láàrin bóyá ọkọ àtaya ń gbà mí pé à ẹ̀mí ṣá lọ́kọ, tíyàwó náà wá pé èmi náà ò ní gbà, gbogbo èèyàn èdè àìyedè náà yóò di pé wọn ò ní gbọ́dọ̀ ẹni wọn yé, wọ́n máa máa nára wọn. Ṣùgbọ́n tá a bá wò lọ bàbá sọmọ náà, bàbá lè rò pé nǹkan báyìí ṣá lọ. A ti rí bàbá tó mú, ó mú blade ní ìwé ìròyìn náà ti gbé tó di ọmọ mọ́lẹ̀ fún odidi ọ̀sẹ̀ kan, kò fún lóúnjẹ, ó sì ń lọ nà mọ́bẹ̀, ó sì Ó so mọ́lẹ̀ fún bí ẹran, ó ya ní blade lára gbogbo ara, ó dàta sí lára.
Ó so mọ́lẹ̀ bí ẹran.
Ara àwọn tó a lè pè ní domestic violence náà ni pé wọ́n kéèyàn máa fìyà jẹ ọmọlàkejì tó yẹ pé nínú láàrin èèyàn méjì nínú ilé náà ni, kì í pé bóyá alágàtà ló máa wá sínú ilé pé òun fẹ́ wá bá ẹni báyìí, tíyàn bá ti di yẹn, ti di pé ìjà oníkìní látẹnu bọ̀ nínú ilé. Bàbá lè wò pé ọmọ òun ò ṣe báyìí, àbọ̀ ọmọ bá tiẹ̀ ó lè jẹ́ nǹkan tọmọ tiẹ̀ jí, wọ́n lé ní pé ọmọ kékeré, ọmọ ọdún 3, lọ yẹran jẹ́ inú pot. Ẹ̀rọ orúkọ wọn ní ọmọ wọn pé ọmọ tó lọ yẹran jẹ, ẹ mú ẹ tán bíléèdì ẹ so mọ́. Àwọn kan tí wà tó yẹ pé ọmọ náà gbàbẹ̀ lọ jẹ́ pé torí pé ìyá ọmọ ò sí níbẹ̀, ìyàwó mi tí bàbá fẹ́, òun àti bàbá wọn jọ máa ń fìyà jẹ ọmọ, jẹ́ pé àwọn aráàlú ẹni tó bá na ọmọ yìí, tó bá nà báyìí, wọ́n pe ṣé ọmọ yìí ju ọmọ tí iye ọjọ́ orí lọ, tó pé ọmọ yẹn ó pàpà Ọlọ́run nípè látàrí bí wọ́n ṣe máa ń ná. Ẹlòmíì náà, ọmọ ọ̀dọ̀ tó bá gbọ́ ọmọ ọ̀dọ̀, á rò pé ẹrú òun kú ni. Ó máa ń wá nurse láti ọ̀gá wọn. Ẹ ti gbọ́ níbi kan tá a ti ẹ̀ka gan tó ní ẹnìkan nínú ara wọn tí ó ti jẹ́ adarí lórílẹ̀‐èdè tó pé ó yọ ọ̀bẹ sí òun nínú ìròyìn kan tó kọjá. Ẹ mọ ara domestic, ẹ mọ ara ẹ ó lè wò àwọn tí làwọn ò yọ ọ̀bẹ. Ṣé ẹ wo gbogbo.
Lára nǹkan tí à ń sọ yìí, nǹkan tí ó yẹ kéèyàn sọ, kéèyàn fẹnu ẹ̀ jóná síbì kan ni ara ẹ̀ ní lára wọn tí wọ́n jẹ́ òṣèré eré oníṣe ẹ̀pọ̀ fíìmù, home video, èyí tó jẹ́ pé èèyàn mọ̀ dáadáa ni ó ti ó sọ nínú ìròyìn. Ó ní ara nǹkan tó sọ, ó ní ìgbà tí ọ̀rọ̀ tó ṣe Berlin Conference àbí feminism òun ló fà á tó ìwé tó ti náà ti ró obìnrin, èrò lágbára obìnrin tó fi sọ pé ẹ̀tọ́ òun ni, pé òun náà mẹ́tọ́ nínú ilé. Ìdí nìyẹn tí ọkọ fi ń lu ìyàwó. Ó ní kò sí ní àṣà wa ní ọ̀dọ̀ wa bí kí ọkùnrin sọ̀rọ̀ kíyàwó náà sọ lé yípe gbọ́dọ̀ dúró ní àwọn mi rí ẹ pápá mi rí.
Kò ń ṣe feminism
Ó ní tó fà á nìyẹn. Ó ní nǹkan tó gẹ́gẹ́ bí ìwòye tiẹ̀, ó ní n tó fà á tọkùnrin fi lu ìyàwó pé màmá ti tòun kò ṣiṣẹ́ kankan ju pé n tí ọba bá ti ní iṣẹ́ màmá ni pé jókòó síbẹ̀, Ó ní ṣùgbọ́n àwọn obìnrin ìsìn, pàápàá jùlọ ní òde òní, bọ́kọ bá ti sọ, ọ̀nà máa sọ.
Tọ́jú àwọn ọmọ.
Mo ní ìbéèrè kan fún
Mo wá fẹ́ béèrè pé ṣé tọkọ bá sọ tíyàwó bá sọ, ọ̀nà wo ló yẹ kọ́kọ́ fi sọ kíyàwó máa sọ̀rọ̀, àbí ọ̀nà wo ló yẹ kíyàwó fi sọ̀rọ̀ tí òfin ní mú ìgbájú wá látọ̀dọ̀ ọkọ?
Ẹ kí tó dáhùn ìbéèrè yẹn, mo ní ìbéèrè kan fún yín. Ní ayé ìgbà táwọn mọ́mì wa yẹn àti ayé ìsìn, ẹ jọ̀ọ́, ṣé the same, ṣé nǹkan kan náà ni?
tí wọ́n sọ yẹn,
Ṣé orí ọwọ́ kan náà la lè gbé wọn sí? No, mo kàn fẹ́ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ o?
Bẹ́ẹ̀ ẹ a lè gbé wọn sórí ọwọ́ kan náà, lè gbé wọn sórí ọwọ́ kan náà, torí ìgbéyàwó ò tí ì yí padà. Lára nǹkan tó bá sọ ò ní pé ní ojú ìwòye tiẹ̀, ìgbéyàwó ti yí padà. Tá a bá fẹ́ wò níbí ọmọkùnrin òde òní bí wọ́n ṣe ń sọ pé "Will you marry me?" Ó nígbà tí ọmọkùnrin bá ti ń kúnlẹ̀ pé "Will you marry me?"
Máa jọ tí ẹ
Ọ̀dà òye ọ̀dà.
Ọ sọ pé ìgbéyàwó ti yí padà lọ́sọ tẹ́lẹ̀, wọ́n sọ pé ìgbéyàwó ti
yí
Ní Ó ti yí padà.
padà. Ìgbéyàwó ò yí padà, ìgbéyàwó ni ìgbéyàwó jẹ́.
Ìyàwó máa ń jẹ́ bẹ́ẹ̀.
Bó bá ṣe wá wù ẹ́, Bó bá ṣe wá wù ẹ́
Orúkọ yẹn sì jẹ́ bẹ́ẹ̀.
Ló ṣe máa ló ṣe fẹ́ yàwó tiẹ̀ bẹ́ẹ̀.
ṣe Bàbá ẹ̀ lè lọ bẹ wáyàwó wá, ìyá ẹ̀ lè lọ bẹ wáyàwó wá.
Àtijọ́ máa bá wọn.
Ìwọ náà lè rí yàwó fún rẹ.
O lè rí fúnra rẹ.
Láyé.
Ṣùgbọ́n tí wàá gbégbé sẹ̀ irú èmi sì mo sọ nígbà Valentine, mo nígbà tá a ṣe àyájọ́ olólùfẹ́, mo ní nígbà tí ọkọ tèmi máa sọ fẹ́mi pé òun fẹ́ fẹ́ mi, ibi tí kò sí owó dé, tí ò sí bẹ́rò nílùú dé, ẹ mọ iye ọjọ́ orí mi, kò sí bẹ́rò, kò tí ì sí bẹ́rò, kò tí ì sí ìwé, pẹ́ńsù ló lọ wá tó fi kọ, kò sí káàdì lórílẹ̀‐èdè Nàìjíríà, ló fi kọ́ ló fi fún mi, àwọn doxology ṣé ti yẹ yín, ló fi fún mi.
Àwọn ti lẹ́tà.
Káyọ̀ wá wò ó ṣẹ́ni nínú gbogbo àwọn tí ẹ pé ọmọ màá fẹ́ràn ẹ o, ó rẹwà, ó ṣe kinní kan, ṣé wọ́n pé pépà ló fi kọ títí ẹ̀, ìyẹn ló mú mi lọ́kàn ní gbogbo. Ó ní wọ́n sọ pé ìgbéyàwó ò tí ì yí padà, ọ̀nà tó ní kálukú Ohun tó èyí wù mí, kò wù mí ní òde yẹn, gbogbo ṣe kí ni kájọ pawọ́pọ̀ ká fẹ́ obìnrin kan náà, a lè pawọ́pọ̀ ká fẹ́ ọkùnrin kan náà.
ń gbà.
Ẹ àfi bẹ́ẹ̀ rọjò musolókun, ọ̀rẹ́ kì í ṣọ̀rọ̀ ìní, kì í ṣe ká lè sọ tán lónìí.
Ìtàn tẹ̀ ń pè ní domestic violence, ó jẹ́ tó gùn gan, oríṣiríṣi nǹkan ló máa ń fà á.
Tó kù gan. A ti gbé ọ̀gbẹ́ni kan wá gbà kan rí nípa àwọn tí wọ́n máa ń ṣe ojútùú sírú nǹkan báyìí gbà kan rí. Àròpọ̀n máa lè darapọ̀ mọ́ wa, ṣùgbọ́n Ìbàdàn náà ti ń wá, Ọ̀nà jìn náà fi darapọ̀ mọ́ wa.
Ọ̀nà jìn.
Ohun tá a ká tó kásẹ̀ ètò lónìí, ǹjẹ́ ọ̀nà wà tá a fi lè dẹ́kun ẹ̀?
Ọ̀nà wà.
Ẹ jẹ́ ká wò ní ṣókí. káwọ́ra.
Ọ̀nà tó wà ní wípé ẹ jẹ́ ká mọ bá ṣe lè kóra wa ní Ìjánu, ká mọ bá ṣe lè control ìbínú wa.
ìjánu.
Ìgbà míì, tíyàn ò bá lè control ìbínú ẹ̀, ó máa ń jẹ́ kíyàn ṣe nǹkan tó yẹ kíyàn ṣe.
Ó ṣìwà wù.
Ó máa jẹ́ kíyàn ṣàṣìṣe. So ẹ jẹ́ ká mọ bá ṣe lè control, bá ṣe lè fi gbogbo ẹ̀ sí ojúṣe, ká mi mọ bí mo ṣe lè fi.
Nǹkan tó pé kéèyàn ní àtẹ̀mọ́ra.
Àtẹ̀mọ́ra. Báwo lọ, kí la lè lò láti lè máa ní àtẹ̀mọ́ra yìí?
Sùúrù ni.
Sùúrù.
Ah, ibo ni sùúrù yẹn ń gbé náà?
Inú ẹ ọ náà ní sùúrù, àtẹ̀mọ́ tí ẹ bá látẹ̀mọ́ra, ó dẹ̀ Bẹ́ẹ̀ ni.
Ah, sùúrù lérè.
Sùúrù
Ó dà náà, kò sọ́lọ́ ṣògo.
Èrè ló ní, ó lérè.
ó Lérè. Ó dà náà, àtúnlérè o, àtọ́lọ́ṣògo àti kò ṣọ̀fẹ́ o. Àwa ti gbọ́ rí tó yẹ pé ọkọ lé èèyàn kan, ọkọ lé ẹ̀, ó kó gbogbo sátífíkẹ́ẹ̀tì ìyàwó ẹ̀ báyìí, ó dẹ̀ lọ jóná. Ìyàwó ò tiẹ̀ mọ̀ kó ti jóná. Ara domestic violence ni. Àìsílẹ̀ tó yẹ pé ọkọ lé ló lọ ṣàkóbá fún ìyàwó níbi tó ti ń ṣiṣẹ́, wípé nǹkan kan ṣẹlẹ̀ níbi iṣẹ́ wọn, dípò kọ́kọ́ ṣàtìlẹ́yìn, ọkọ wa lọ sọ fún wọn níbi iṣẹ́ pé ẹ má dá wọn lóhùn, ìyàwó òun kì í ṣe èèyàn gidi. Nípasẹ̀ ibẹ̀, iṣẹ́ bọ́ lọ́wọ́ ìyàwó yìí. Tírú ẹ̀ bá ṣẹlẹ̀ sí ẹ̀yin, ẹ lọ sí Instagram page, kẹ́ lọ tẹ àtẹ̀jíṣẹ́ yín síbẹ̀, Bákàrè Adéjọkẹ́ Julian, tàbí kí ni?
TZ Babatunde.
TZ.
TZ.
Yeah, Babatunde.
Ahẹ́n, tàbí
Instagram. Boma_Peterside.
Ìyẹn ní Instagram. Ẹ darapọ̀ mọ́, kẹ́ lọ tẹ àtẹ̀jíṣẹ́ yín síbẹ̀. Àwọn nǹkan tá a sọ, bóyá tẹ́ni tó ṣẹlẹ̀ sí rí tàbí ẹ ní ìmọ̀ràn fáwọn tó ṣẹlẹ̀ sí, a sì máa tún pẹ̀kẹ́ lórí ọ̀rọ̀ báyìí ní ọjọ́ mìíràn tí àyè bá gbà wá. Àlejò jù báyìí lọ ní ti ètò Ká Ṣàlàyé ṣọjọ́ Friday, Good Friday. Àti jẹ dinner pẹ̀lú Jésù lánàá. Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ṣáwá sì lè jẹ́ tiwa lé.
Lọ́wọ́lọ́wọ́ ìyẹn tó jẹ́ ọ̀gá yìí.
Ìyẹn tó
Lọ́wọ́lọ́wọ́ báyìí, ló darapọ̀ mọ́ wọn níbi tí wọ́n ti ń ṣe ìdájọ́. Afẹ́lọ́ba darapọ̀ mọ́ wọn torí aṣọ tó fẹ́ pín níbi ìlékè yẹn, a gbọ́dọ̀ pín àbáwọn kan má gbélé wò ó, ṣùgbọ́n aṣọ yẹn ó ṣe pàtàkì.
Má gbà tèmi.
Ẹ̀jẹ̀ tó ń ṣàn ní ẹ̀gbẹ́ Jésù Kristi, gbogbo ara gbọ́dọ̀ nípìn inú ẹ̀. Tẹ́ bá ti gba ẹ̀jẹ̀ yìí, èmi ní ká má lọ gba COVID-19 vaccine o, ṣùgbọ́n tẹ́ bá ti gbà, kó jẹ́ ìtẹ́lẹ̀ COVID-19 vaccine ẹ̀. Lágbára Ọlọ́run Elédùmarè, àìsàn kò ní fi ọ̀dẹ̀dẹ̀ nìkan kan wá ṣe.
Àmín, àmín.
Ẹ lọ darapọ̀ mọ́ lórí gbogbo ẹ̀rọ alátagbà pátápátá. YouTube channel wa wà ń bẹ̀, Facebook bákan náà, yẹn Kaftan TV, YouTube Kaftan TV, Instagram Kaftan TV, ìyẹn lórí Twitter àti ẹ̀gbọ́n ẹ̀rọ alátagbà pátápátá. Títí ọjọ́ ajé tá máa fẹ́ pàdé lórí ètò Ká Ṣàlàyé lákọ̀tún. Ire o.
Dàbọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.